Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa pollution. Sometimes we talk about air pollution, sea pollution, water pollution, things like that. But sometimes we have family pollution too. What do we do about family pollution? We're supposed to fumigate. Tá bá fumigate, bẹ́ẹ̀ pé ká ní mosquito nínú ilé sìn, for example, a fumigate. Some of the mosquito will die off, some will hide somewhere, and some will just fly out. Sometimes we need to fumigate family toxicity too, because a lot of family members, they are so toxic. We need to fumigate them. Toxic families làwọn dangerous family members tó yẹ pé they don't want goodness for anybody. They are so negative. Tí aláyọ̀ bá ń yọ̀, inú wọn máa máa bàjẹ́ ni. Tó bá lówó, wọ́n máa fẹ́ kó di ẹni tó ń tọrọ jẹ ni. Tó bá rí oúnjẹ jẹ, wọ́n máa gbàdúrà pé kó má rí oúnjẹ jẹ, and you did not do anything to these people. So sometimes we harbor things that is not necessary because they are family. We cannot choose our families in total, but sometimes we can fumigate them. We can help families from afar, because some family, bí ọ̀rọ̀ Tyler Perry, ó láwọn family members òun kan, ó ní they are so toxic to òun, tó yẹ pé òun á help wọn from afar. Ó ní because tó wá wá sí ọ̀dọ̀ òun, ìbànújẹ́ ló máa tún kó wá sọ́dọ̀ òun, ò ní bring peace, wọ́n máa bring drama. So sometimes we too as individual, we need to fumigate our family members. Not even family members, some friends too, you need to fumigate them. Keep those people that really genuinely love you, not those people that are beneficial, you are just beneficial to them. And nowadays it's so hard to know who is who, but through actions àwọn èèyàn you will know, because àwọn èèyàn kò sí bó ṣe lè wà perfect o, ìwà wọn máa jáde ńjọ́ kan ni. Just watch out, ìwà wọn máa jáde ni. So èéfín dẹ̀ níwà kọ́lọ̀ máa mú gbogbo wa, but sometimes you need to fumigate people. Not everybody is supposed to be around you. You can't be good to everybody. You cannot be nice to everybody. Too much nice, heartache ló máa ń cause sí life yàn. You need to discern who is who among your family members sometimes, whether they are genuine or they are toxic to you. You need to let them go. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ, but some family members, they don't want goodness for you. They are so envious, they are so jealous of your achievement, and sometimes they don't know you are going through hell too. Adìyẹ ń làágùn, adìyẹ ń làágùn, irun ara ẹ̀ ni kò jẹ́ ká rí. But some people, they want you to come outside and be moody. They want you to come outside and look sad. No, some people, they know how to carry whatever is going on in their life. They know how to carry it well. Kò sẹ́ni tó máa wà láyé tó yẹ kó tó máa bí tó ní rí nǹkan kan sọ. Ọlọ́run máa mú gbogbo wa. Everybody, most everybody nínú wa ló ní problem. Problem wa kàn yàtọ̀ síra wọn ni. But some people, they want you to come out and dress shabbily. They want you to come out, they want you to see you frown, not to be happy. No, behind every smile there's some sadness, and behind some sadness there's happiness too. Ọlọ́run máa mú gbogbo wa, bọ́ jẹ́ ká wo iṣẹ́ ọwọ́ wa. Ṣé iṣẹ́ ọwọ́ wa ó match nǹkan tí à ń ṣe síta fáwọn èèyàn? Ọlọ́run ò ní mú gbogbo wa, but sometimes just fumigate some people from your life. Some people, they are not going where you are going. Wọ́n máa dé ẹ dúró ni. Discern who is good and who is bad among your friends and family. Ọlọ́run ò ní mú gbogbo wa. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.